Ẹ mọ̀ sọ pé ẹ gbọ́ o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa fún ti tòórọ̀ yìí. Akínyìn, ẹ kú ojúmọ́ òní, ojúmọ́ ayọ̀ òun náà ni yóò jẹ́ fún gbogbo wa, ojúmọ́ dùnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìṣerere, ojúmọ́ ìlọsíwájú òní yóò jẹ́ fún èmi àtìyín o. Akínyìn káàbọ̀ sí ìkànnì alára àgbàyídá, ìkànnì Siprit 9.1 FM, ìkànnì eléyìí tí ó ń lọ níwájú tí àwọn ẹlẹgbẹ́ tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn, ìkànnì eléyìí tí ó là pọ́njá. Ìpínlẹ̀ Ọ̀yọ́ la wà láàrin gbùngbùn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ kú ojúmọ́ o. Ọ̀làǹrẹ̀wájú Álímì ló kọ tèmi, ẹ kú kalẹ̀.
Tó ẹ kú kalẹ̀, ẹ sì kú ojúmọ́ láàárọ̀ yìí níbi gbogbo ibikíbi tẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. À ń kí yín wípé ẹ kú àfọmọnìyàn ṣe o, ẹ kú bójú ọjọ́ ṣe rí. A kú ojúmọ́, a kú ojúmọ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń wò wá. Òní yìí yóò jẹ́ ọjọ́ ayọ̀, yóò jẹ́ fún gbogbo wa o.
Àmín.
A sì ní ràrìn fẹsẹ̀ sí láàárọ̀ yìí.
Àmín, àmín.
Ire kàbìtì, ire bọ̀m̀bọ̀, ire ńláńlá, ire tó tóbi, ẹrù tó pọ̀ ju owó ẹ̀ lọ kí wọ́n gbé ká wa mọ́lẹ̀ o láàárọ̀ yìí.
Àmín. Àmín. Àmín, àmín, àmín.
Àní bá wọn rógun ìkáwọ́ lórí ìfẹsẹ̀jìnlẹ̀.
Àmín o.
Ire wa yóò sì tó wa lọ́wọ́.
Àmín.
Ire wa kò ní di tẹlòmí o, wọn ò sì ní fi ire wa ṣàpínlẹ̀.
Àmín.
Làálàá tá a ti ṣe, ẹni ẹlẹ́ni kò ní kórè iṣẹ́ wa lẹ́yìn wa o láṣẹ Èdùmàrè.
o.
À ń kí yín nínú ilé yìí lẹ́ẹ̀dẹ̀ yìí níbi tẹ̀tí láǹfààní láti máa gbọ́ wa. Ìkànnì Ship 89.1 FM lẹ́ní àǹfààní àti orí ọ̀fẹ́ láti máa gbọ́ o. Ìlú Òkè o látakàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi. Àbíbò ni?
Ah, ẹ káàbọ̀, a kí yín káàbọ̀.
Àdúpẹ́. Káwọnú kínní ọ̀hún Láláì ní fi àkókò ṣòfò lábẹ́ bó ṣe léwu kó mọ́.
Láì rárá dá dúró rárá.
Kí n wọlé látàpá bí àbó wọlé láti ọ̀dọ̀ rẹ̀ ń bẹ̀ wọ́n.
Lìṣó líbẹ̀, lìṣó líbẹ̀. Nìṣó ń bẹ̀.
Tó nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ọ̀gá àgbà fún àwọn àjọ JAMB ó bú sẹ́kún gbaragada, ó sì ń sunkún ọ̀hún ní àṣìwà.
Ẹ̀yin náà lẹ́rẹ̀ẹ́. Ó yá.
Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n rẹ̀. Ọ̀gá àgbà àjọ JAMB ó bú sẹ́kún, ó sì ń sunkún bíi tótó. Àwọn ènìyàn wọ́n ń fi aṣọ nù ú lójú nù. Bàbá ẹ̀ má sunkún mọ́. Ó ní ọ̀rọ̀ yìí ó ti fẹ́ bọ́wọ́ orí o. Ó ní lóòtítọ́ ni iléeṣẹ́ àti àjọ JAMB wọ́n ṣe àṣìṣe níbi ètò UTME tọdún 2025 yìí. Wọ́n ní àṣìṣe ńlá gbáà ni àwọn ṣe o. Àjọ JAMB tó ń ṣàkóso ìdánwò ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ fásitì àti àwọn ilé ẹ̀kọ́ gíga mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti ń wa ikún mu báyìí lórí ètò JAMB, ìyẹn ètò ìdánwò tí àwọn akẹ́kọ̀ọ́ ṣe ní àìpẹ́ jọjọ. Ọ̀gá àgbà àjọ JAMB, ọ̀jọ̀gbọ́n Ishaq Olóyèdè, ni ó bú sẹ́kún gbaragada nígbà tó ń fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fún àwọn oníròyìn ní ọjọ́rú ní ìlú Àbújá. Ọ̀jọ̀gbọ́n Olóyèdè ó ní nǹkan tí ó ṣokùnfà nǹkan báyìí òun ni kò tí ì gba ibì kan yí àwọn, àti wípé òtítọ́ ni igbe àti ariwo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí kùdìẹ̀kudiẹ bó ṣe wáyé níbi ètò ìdánwò ọ̀hún. Akọ̀wé àgbà àjọ JAMB ló kéde wípé 390 ó tún lé ní 97 àwọn akẹ́kọ̀ọ́, ìyẹn 379,997 ní àwọn akẹ́kọ̀ọ́ tí wọn ò gba máàkì tó tó 200, tí àjọ JAMB sì fi léde wípé wọ́n fìdí rẹmi, wọ́n tún fi àyà rẹmi pẹ̀lú. Èyí kò ṣẹ̀yìn àwọn kùdìẹ̀kudiẹ kan tó wáyé tó ṣokùnfà bí ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe fi àyà àti ìdí rẹmi. Àjọ JAMB wọ́n fìdí rẹ̀ múlẹ̀ lójú òpó X wọn wípé 157, 157 nínú 397, 887, bí ìdánwò ọ̀hún bó ṣe lọ ní àwọn ààyè ibùdó ìdánwò tí àwọn ènìyàn tí wọ́n ti fi ìdí rẹmi. Àjọ náà sọ wípé èyí gan ló ṣokùnfà bí máàkì ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ bí ó ṣe lọ sẹ́yìn, nítorí pé kùdìẹ̀kudiẹ ló ti wà níbi àwọn ibùdó ìdánwò yìí. Ní báyìí o, gbogbo akẹ́kọ̀ọ́ tí ọ̀rọ̀ kàn kí wọ́n fi ọkàn balẹ̀, àwọn yóò ṣe àtúngbéyẹ̀wò, bẹ́ẹ̀ ni àwọn yóò sì ṣe àtúnṣe ìdánwò ọ̀hún fún wọn. Lọ́jọ́ Ajé tó rí kọjá, Ọjọ́ 12 oṣù karùn-ún ní àjọ JAMB ni wọ́n kéde wípé o àwọn yóò ṣe àtúngbéyẹ̀wò ètò ìdánwò UTME tọdún 2025 tí a wà yìí. Àwọn yóò fi ìkéde yìí síta láìpẹ́ ọjọ́ jọjọ. Benjamin tó jẹ́ agbẹnusọ àti alukoro fún àjọ JAMB ló kéde yìí sí ìgboro ayé, tó sì ń sọ báyìí wípé ẹ lọ fọkàn balẹ̀, àwọn yóò ṣe àtúnṣe ìdánwò yìí fún àwọn ènìyàn.
Nínú ìwé ìròyìn Vanguard, ó náà ní ìròyìn eléyìí wà. Níbi ìròyìn eléyìí tí ọkà táwọn náà ní ìròyìn eléyìí ló ti ń fèsì. Wọ́n ní ẹ wo ẹkún nìkan kọ́ o, ẹkún nìkan ò tó bí ó ṣe kí àwọn ọ̀gá lọ́gàá ní àjọ JAMB kí wọ́n kọ̀wé kí wọ́n sì fi ipò lẹ̀ látàrí bí àwọn àjọ JAMB bí wọ́n ṣe jáde lánàá òde yìí tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé lóòótọ́ ni o, àṣìṣe wáyé níbi ètò ìdánwò UTME eléyìí tí wọ́n ṣe kọjá. Ẹnìkan tó jẹ́ olùkọ́ àgbà ní ilé ẹ̀kọ́ gíga Nnamdi Azikiwe University tó wà ní Akwa, òun náà ni wọ́n mọ̀ tí ń sọ̀rọ̀. Wọ́n jẹ́ ó di mímọ̀ o wípé Dókítà Christian Okeke, òun náà ló ti ń pè fún ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà yẹn fún àjọ JAMB, ọ̀jọ̀gbọ́n Isaac Olóyèdè. Ó ní ẹkún tẹ̀ ń sun yìí, ọ̀rọ̀ yín mọ̀ kọjá ẹkún, bí ó ṣe pé kẹ́ ẹ kọ̀wé kẹ́ ẹ fi pò yín lẹ̀, kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ẹ kójú wọn láti wà ní ipò ọ̀gá àgbà fún àjọ JAMB. Ó ní kéèyàn ó tún ìdánwò kọ eléyìí tí ẹ sọ yìí kèésì ọ̀nà eléyìí tí ó kàn, bí ó ṣe wípé kẹ́ ẹ fi àwọn ìdánwò eléyìí tó jẹ́ òótọ́ kẹ́ ẹ fi síta. Nígbà tó ń sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn àjọ ọ̀hún òun náà ni wọn ò fẹ́ gbà wípé àṣìṣe ńláńlá òun náà ni àwọn ṣe, ṣùgbọ́n gba àwọn rí wàhálà látọ̀dọ̀ àwọn olórí àtẹlẹ̀mù lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Níbẹ̀ ní ti á wá gbà wọ́n wá bọ́ ta wọn sunkún, wọ́n ní ẹkún kí á wá ní. Òkèké ó sọ fún Olóyèdè wípé sórí ẹkún eléyìí tó ń sun yìí tó o sì sọ nǹkan kan lórí pé ẹ̀yin gan lẹ́wà nídìí rẹ̀ tí àwọn ọmọ yìí tí wọ́n fi bọ́rẹ́lẹ̀ ó lélẹ́yìí, ṣé yóò padà di àwọn ọmọ míì tó jẹ́ pé látìgbà tí wọ́n ti parí ìdánwò yìí ọmọ míì kò lè jáde sí gbòòrò ayé máa ń gbà wọ́n fi ṣe yẹ̀yẹ́ wípé ah, ó tún ti lulẹ̀, ó tún ti lulẹ̀. Wọ́n ní sẹ́lẹ̀ yìí tí ó ka ó ní eléyìí tóun wá wò tó dàbí ìmọ̀ràn tóun lè fún ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún àjọ JAMB náà ni pé bàbá ẹ̀yin ẹ kàn mú gègé àti tákàdá kẹ́ ẹ sì kọ̀wé kẹ́ ẹ ní ẹ wo ipò mi mo gbé lẹ̀, ìṣiṣẹ́ ọ̀gá àgbà fún àjọ JAMB mọ́, kíjọba àpapọ̀ kí wọ́n sì bẹ̀rẹ̀ sí tún létò nítorí pé ó ti yíwọ́ báyìí. Dókítà Òkèkè ó ní ìdánwò eléyìí tí ẹgbẹ́ èsì rẹ̀ jáde tó jẹ́ pé àwọn ọmọ tí wọ́n lé ní 1,500,000 òun náà ni wọ́n bọ́rẹ́lẹ̀ lélẹ́yìí tí àwọn ọmọ ọ̀hún tí wọ́n sì wà níbi tí wọ́n ti ń ronú pé ah, sósì yẹ ó rí báyìí, ọmọ mi kìí ṣàkọ́kọ́ rẹ̀ rèé tó jẹ́ pé ẹlòmíì ti ń ṣe ọ ti ń wá wọn ní burúkú ló máa ń ṣe tẹ́lẹ̀ burújáì òun náà tún wá ní eléyìí. Nínú ọ̀rọ̀ eléyìí tí àjọ JAMB tí wọ́n wá gbé kalẹ̀, wọ́n ní àwọn ibùjókòó tí wọ́n ti ń ìdánwò JAMB eléyìí tí ó jẹ́ 75 níye 65 centers òun náà ni wọ́n sọ pé wọ́n lò ní ìpínlẹ̀ Èkó àti 92 níye 92 centers ní ẹ̀ka ti Òwèrì. Wọ́n ní àwọn eléyìí òun náà wọ́n sọ pé àtúnṣe yóò padà wáyé. Nígbà tí Òkèké tí ọmọ tẹ̀ ẹ́ wájú, ó ní ìǹtẹ́ ẹ ṣe yìí, ẹ̀yin ẹ gbà wípé ẹ ṣàṣìṣe ńlá, kẹ́ ẹ mọ̀ mọ́ dúró sẹ́yìn kankan kẹ́ ẹ gọ̀ sí ó, nítorí pé àṣìṣe eléyìí tẹ́ ẹ ṣe yìí ó ti sọ ọmọ míì sí ibi títí ń ronú àbáàdì yẹn, depression. Ìwé ìròyìn Vanguard ló kọ̀ròyìn ọ̀hún ọ̀kọ́jú bá ń lọ sẹ́yìn bá fẹ́ ṣèrí ẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tẹ̀ ń wò yìí, bàbá ní àdìsọ́kàn àti ìfara ẹni jìn, bẹ́ẹ̀ ni àfojúsùn wọn ni wípé kí orílẹ̀-èdè Nàìjíríà kó lè dúró bó ṣe dára. Kashim Shettima ó fohùn lédè. Igbákejì ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ó ti ṣàlàyé wípé bó tilẹ̀ dàbí wípé ohun gbogbo ó le díẹ̀ lọ́wọ́ yìí, tí ohun gbogbo tó sì rí bákan fún ti kéréte-kèrè ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n dídùn ni ọsàn yóò padà so, adùn ni yóò sì padà kẹ́yìn ewúro, kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Kashim Shettima ó sọ̀rọ̀ yìí Ní àná Ọjọ́rú, níbi ètò kan tí wọ́n ti ń pín oríṣiríṣi àwọn nǹkan tó ṣe pàtàkì fún àwọn amójú ẹ̀rọ tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀ẹ́dógún irú rẹ̀, èyí tó wáyé ní gbọ̀ngàn kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Shehu Yar'Adua Center ní ìlú Àbújá, Kashim Shettima tó jẹ́ ẹnì kejì ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọwọ́ yìí, òun ni ó fohùn léde wípé ìjọba ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ń gbé ìgbésẹ̀, bẹ́ẹ̀ ni ó ń làágùn o. Omi ló pọ̀ ju ìyànfun lọ, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn ọsàn yóò padà so dídùn, bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ yóò sojú mímu. Kí ti kéréte-kèrè ọmọ orílẹ̀-èdè yìí kí wọ́n lọ fọkàn balẹ̀. Ó ní bí ẹ̀ ṣe ń wo ààrẹ Tinubu, kì í sùn, bẹ́ẹ̀ ni kì í wo. Ó sì ní gbogbo àwọn ìgbésẹ̀ tí ààrẹ ń gbé, òun ni yóò jíyìn rẹ̀ sí etí gbogbo ọmọ orílẹ̀-èdè yìí, tó jẹ́ wípé gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ kí ààrẹ ó ṣe ni ààrẹ ó ṣe, àti wípé o ọsàn yóò padà so dídùn tí ẹ̀rín yóò sì pa ẹ̀kẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ètò jíjẹ mùkúndùn ìṣèjọba àwa ara wa yóò kárí ilé, yóò kárí oko. Kẹ́ ẹ lọ fọkàn balẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà yóò tẹ̀ ṣapá wájú, kò ní dèrò ẹ̀yìn. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà jáde, ẹ lè mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló ti jáde o. Níbẹ̀ ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ẹ ti buwọ́lu ìdásílẹ̀ àwọn ẹ̀ṣọ́ eléyìí tí ọmọ sọ igbó lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, òun náà ló ti buwọ́lu ìdásílẹ̀ àwọn ọmọ ológun eléyìí ti jẹ́ pé wọ́n mọ̀ sọ àwọn igbó eléyìí tí ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, igbó eléyìí tí ó lé ní 1,000, 1,129 forest. Òun náà ni wọ́n sọ pé wọ́n mọ̀ sọ báyìí, tí wọ́n sì lé àwọn jàgùdà páálí, àwọn ọ̀daràn eléyìí tí wọ́n ti sọ igbó ọ̀hún dilé, tí wọ́n lé wọn jáde o. Eléyìí náà ló jáde látẹnu ẹni tí ó jẹ́ olùgbaninímọ̀ràn pàtàkì yẹn sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìròyìn fílédè, Sunday Dáre, nígbà tó ń fi síta lójú òpó ayélujára X rẹ̀ lánàá. Òun náà ló ń jẹ́ ó di mímọ̀ wípé ààrẹ ti pàṣẹ báyìí wípé kí ẹ lọ kó àwọn tí wọ́n mọṣẹ́ dáadáa, kí wọ́n dà wọ́n sí gbòòrò ayé, kí wọ́n máa wọ inú igbó. Àwọn wàá ní máa sọ́ọ̀lù o, inú igbó náà ni wọ́n máa sọ, nítorí pé gbogbo igbó orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kan tí wọ́n ti sọ di ibùjókòó ogun, tí wọ́n fi ń da wọ́n sọra wọn sínú òkùnkùn, wọ́n ń tafà sínú ìmọ́lẹ̀. Ó ní eléyìí òun náà ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti mójútó báyìí láti ọ́fíìsì ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Nuhu Ribadu. Ó náà fi léde o, oúnjẹ òdì mímọ̀ wípé àwọn tí a wá ṣetán báyìí láti gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹgbẹ̀rún gbé ẹgbẹ̀rún pọ̀n eléyìí tí àwọn ó kọ́ níṣẹ́ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ọmọ ológun inú igbó, tí wọ́n á wọ inú igbó lọ. Àsìkò yìí kó tó dàsìkò yìí wá, òun náà ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe kìlọ̀kìlọ̀ ìyẹn fún àwọn agbésùnmọ̀mí, àwọn ọ̀daràn, wípé ẹ tètè wá kó bọ́n lẹ̀, kẹ́ ẹ sọ pé ẹ jagun mọ́, nítorí pé ìyẹn tí ó padà yabo yín yóò padà jẹ́ ìyàlẹ́nu fún yín o. Ààrẹ ti wá sọra rẹ̀ di báràkà báyìí, ó ti fẹ́ yabò wọ́n nínú igbó lásìkò tá a wà yìí. Wọ́n ti wá sọ pé kí gbogbo àwọn tí wọ́n wà nínú igbó ọ̀hún kí wọ́n múra ogun o, nítorí pé orílẹ̀-èdè Nàìjíríà ó ti ṣetán báyìí láti kọjú ọ̀rọ̀ sí wọn. Ìwé ìròyìn Nigerian Tribune wọn kọjú báyìí lọ, tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àjọ amúnimádà EFCC títí ìpínlẹ̀ Kwara, wọ́n náwó mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò kan olè ní orí ayélujára tí wọ́n ń gbá àwọn ènìyàn lójú gba nípàkọ́. Wọ́n ti fẹ́ páńpẹ́ ọba mú wọn báyìí o. 17, 17 ni wọ́n níye. Àjọ amúnimádà títí ìpínlẹ̀ Kwara, wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò kan alọ́kólóhunkígbe tí wọ́n jẹ́ jàgùdà páálí òjálé onílé fi bo tiẹ̀ lẹ́yìn tí wọ́n ń sọ onílé sínú kolobo lórí ayélujára ní ìpínlẹ̀ Kwara. Wọ́n fi páńpẹ́ ọba mú wọn báyìí. Ìṣẹ̀lẹ̀ yìí àti fífi ọwọ́ òfin mú wọn yìí, òun ló wáyé ní ìlú Ìlọrin ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní agbègbè kan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí alukoro àti agbẹnusọ fún àwọn àjọ náà bó ṣe fi léde o. Délé Oyèwọlé ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tó àwọn oníwèé ìròyìn ní ọwọ́. Ó ìṣàlàyé pé àwọn fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí yìí ní ojú ọ̀nà olóbìrípo títí àṣà Ní tòṣe Al-Hikmah University tó wà ní ìlú Ìlọrin. Ó ní àwọn fi páńpẹ́ ọba mú wọn tí wọ́n sì ti ń wò kánbóńkánbó bí òkété inú àyànràn. Ó fi ọ̀rọ̀ yìí léde ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2025 tí a wà yìí. Ó ní àwọn òṣìṣẹ́ àwọn tí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tí orí wọn pé bí orí aṣarun àti àwọn ènìyàn tí wọ́n máa ń fi mú fínlẹ̀ ṣọ́ àwọn ọ̀daràn mú ni wọ́n jọ pàmọ̀pọ̀ ṣiṣẹ́ ìpapọ̀ tí wọ́n sì fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò yìí tí wọ́n jẹ́ 17 ní iye. Ó ní fún ìdí èyí, oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n gbà ní ọwọ́ wọn tí wọ́n sì ti gbá wọn mọ́ gbàgà báyìí. Lẹ́yìn iṣẹ́ ìwádìí, wọ́n ó fi ojú wọn ba ilé ẹjọ́, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch gẹ́gẹ́ bó sì jù jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ẹni tí ó jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú SDP ìyẹn ní ọdún 2023, níbẹ̀ ló ti ń sọ̀rọ̀ tó ti ń jó di mímọ̀ wípé Tinubu, ẹgbẹ́ òṣèlú APC àwọn náà ni ẹ̀mọ̀ ti mú orílẹ̀-èdè Nàìjíríà padà sẹ́yìn níwọ̀n ẹsẹ̀ bàtà 10 bẹ̀rẹ̀ láti ọdún 2015. Ẹni tí ó jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ lábẹ́ àsíá Social Democratic Party, SDP, ìyẹn lọ́dún 2023, Adéwọlé Adébáyọ̀, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ tó sì ti fi léde tó ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àti ìṣèjọba All Progressives Congress, APC, òun náà ní àmọ̀ ti dá orílẹ̀-èdè Nàìjíríà padà sẹ́yìn níwọ̀n ẹsẹ̀ bàtà 10 lẹ́yìn ìgbà tí wọ́n ti lo ọdún 10 lórí ìṣàkóso. Adébáyọ̀ òun náà ló ń tẹnumọ́ o. Ó ní kìí ṣe pé ẹgbẹ́ òṣèlú SDP wọ́n ń dúró láti sọ̀rọ̀ lórí bí àìṣedéédéé ti ìṣèjọba eléyìí tí ó wà lóróyè, bí ó ṣe bí wọ́n jẹ́ wọn di mímọ̀ wípé ìṣèjọba eléyìí tó wà níta yìí, àwọn ẹ̀jẹ́ eléyìí tí wọ́n jẹ́ náà ni àwọn ẹ̀jẹ́ kangaroo tó jẹ́ pé wọn ò sì tí ì múṣẹ láti ìgbà náà. Oúnjẹ òdì mímọ̀ wípé ohun tó kan ẹgbẹ́ òṣèlú SDP gan ni pé ìgbáyégbádùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí náà làwọn sì fi sọ wípé àwọn gan lẹ́gbẹ́ òṣèlú eléyìí tó lè gbé Nàìjíríà kúrò lébùté òfo yẹn bọ́ sí èbúté ògo. Nígbà tó ń ṣe àkàwé rẹ̀, ó ní tí èèyàn bá rin ojú òpópónà, ǹjẹ́ wọ́n ò ti ní mọ̀ múra lẹ̀ wípé tó o bá fẹ́ rin mítà ọ̀nà mítà 100 mítà, ó ti dúró ń dúró pé ó pàdé àwọn ìṣòro bí o tó lé ní 100, nítorí pé ibi ọba ti rí pé ẹnìkan fẹ́ jánà ló ti rí pọ́kọ̀ kan ló fẹ́ já ọ lẹ̀. Wọ́n ní gbogbo eléyìí ló yẹ kí èèyàn kó ti múra lẹ̀. Ó ní béèrè tí wọ́n á béèrè lérè o, lẹ́yìn ọdún 10 tí ìṣèjọba APC tí wọ́n ti wà lóróyè, ẹ dákun, ìyàtọ̀ wo ló ti bá orílẹ̀-èdè Nàìjíríà? Ìjẹ́ àlọ́ sí apá àwájú ni àbórílẹ̀-èdè Nàìjíríà wọ́n padà sẹ́yìn àbójú kan gan lórílẹ̀-èdè Nàìjíríà yìí tí àwa fẹ́ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ̀ náà rèé? Ó ní tó kan àwa ó náà ní bẹ́ẹ̀ bí àwọn ẹni tí ò rówó ọ̀rí lórílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe máa gbáyé gbádùn tí wọ́n sì máa jẹ àǹfààní ìṣèjọba àwa ara wa. Ó ní ẹ mọ̀ wá wá bá mi o, kẹ́ ẹ mọ̀ sọ pé èmi sọ pé ìṣèjọba Tinubu dáa, àti Tinubu àti ìṣèjọba APC òun náà ni èmi ń sọ̀rọ̀ bá, nítorí pé ńgbà tí wọ́n fi dé oróyè ní tí wọ́n jẹ́jẹ́ ní tí wọ́n sọ ńgbà náà ni pé àwọn ò jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó kúrò ní ipò tó wà bọ́ sí ìpele eléyìí tí ó kàn. Ó ní ẹ dákun o, láti ìgbà náà sọ tí a wá rí bẹ́ẹ̀, ẹ rí i pé ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà nígbà náà gan, bí ìgbà tó jẹ́ pé wọ́n tún sún orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n tún sún sí apẹ́ ẹ̀yìn ni. Ó ní ṣe lásìkò eléyìí tá à ń wà yìí tó jẹ́ pé àwọn tí ò rọ́wọ́ rí lórílẹ̀-èdè Nàìjíríà, bí wọn ò gbọ́kànlé àti gun ọ̀kadà, wọ́n gbọ́kànlé àti kò dánfó àbí kẹ̀kẹ́ mọ́rúwá àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èèyàn mélòó wá ló wà lórílẹ̀-èdè Nàìjíríà tó lè sọ pé èmi gangan rèé tí mo jẹ́ ọkùnrin mẹ́fà? Ìgbà kan mọ̀ lọ́kùnrin mẹ́fà, ọkùnrin ti di 2.5 báyìí, wọ́n pé mẹ́ta gan. Ó ní lásìkò eléyìí tí a wà yìí tí èèpo tí wọ́n, ẹ dákun, ẹ ti ń gun ọ̀kadà tó múra pé òun ó gun ọ̀kadà lójúmọ́ o, tó sì ra epo ìdajì owó tó pa gan ìdajì rẹ̀ léèrè po, ẹ dákun, sórílẹ̀-èdè ọ̀hún òun náà lẹ́ ń retí pé kí ìtẹ̀síwájú kó mọ̀ bá? Ẹ dákun, ìtẹ̀síwájú ọ̀hún inú ilé òní ó ti bẹ̀rẹ̀. Wọ́n ní ẹ wò ó, èmi sọ pẹ̀lú bí mo ṣe jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú SDP yẹn, Adébáyọ̀ olóṣọ̀rọ̀ ọ̀hún. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà, ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà báyìí, wọ́n ti padà sí ẹ̀yìn sí i ni, kì í ṣe pé wọ́n lọ sọ́wọ́ iwájú o. Ìwé ìròyìn Nigerian Tribune òun ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti na ọwọ́ mọ́ Arákùnrin kan tó ṣe ìkọlù sí ọ̀kan lára àwọn àjọ tó ń rí sí wọléwọ̀de àjòjì, immigration, ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti na ọwọ́ mú arákùnrin tó ṣe ìkọlù yìí o. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan tó yin ọ̀kan lára àwọn òṣìṣẹ́ tó ń rí sí wọléwọ̀de àjòjì ní orílẹ̀-èdè Nàìjíríà, tó yin onítọ̀hún ní ìbọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àjọ tó ń rí sí wọléwọ̀de àjòjì ní orílẹ̀-èdè yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ṣàlàyé wípé arákùnrin tó yìnbọn lu ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àjọ tó ń rí sí wọléwọ̀de àjòjì ni wọ́n ti na ọwọ́ mú ní ọjọ́ Ẹtì tó rí kọjá. Ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ló ṣẹlẹ̀ ní Sambo Indo ní agbègbè kan ní ìlú Àbújá. Àwọn oníwèé ìròyìn Punch wọ́n jábọ̀ ní alẹ́ ọjọ́ Ajé wípé arákùnrin yìí ni ó jọ wípé wọ́n jọ ní nǹkan kan papọ̀ pẹ̀lú ẹni tó yìnbọn yìí, ṣùgbọ́n ohun tí wọ́n jọ ní papọ̀ ni wọn ì tí ì fi ìdí ẹ̀ múlẹ̀ títí tí wọ́n fi kó ìròyìn jọ àti títí tí èmi tí mo fi ń kà á sí yín létí ní pẹ̀lẹ́kùtù. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ṣàlàyé bẹ́ẹ̀ ni wọ́n pe ọ̀kan lára àwọn agbẹnusọ àti alukoro fún àjọ tó ń rí sí wọléwọ̀de àjòjì ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn agbẹnusọ àwọn àjọ NIS yìí, Akínṣọlá Akínlábí. Òun ni ó fi ìdí ẹ̀ múlẹ̀ wípé iṣẹ́ ìwádìí ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹu, bẹ́ẹ̀ ni àwọn ti bẹ̀rẹ̀ láti máa ṣe iṣẹ́ ìwádìí láti mọ nǹkan tó wà láàrin àwọn ẹni tó yìnbọn lu ọ̀kan lára àwọn àjọ immigration yìí àti bí wọ́n ṣe jọ ṣiṣẹ́ papọ̀ kó tó di pé wọ́n ń ṣe ìkọlù síra ẹni. Nínú ọ̀rọ̀ náà ló ti di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí yóò lọ ní pẹrẹu. Bẹ́ẹ̀ ni alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìlú Àbújá, Josephine Adeh, ó ṣàlàyé wípé ohun gbogbo tó bá ní ṣe pẹ̀lú iṣẹ́ ìwádìí ni àwọn yóò gùn lé láti mọ fín ìdí kókó. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ẹgbẹ́ òṣèlú PDP lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ti ń dún mọ̀húrú mọ̀húrú o. Wọ́n ní àwọn fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, àyàfi kíni? Nínú ọ̀rọ̀ eléyìí tí ó jáde láti apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni wọ́n mọ̀ tí ń sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo àbáṣepọ̀ àwa àti ẹgbẹ́ òṣèlú PDP, ó ṣeé ṣe ò kó padà pin, nítorí pé ìta afẹ́ náà ni pé ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún kó wá láti apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè yìí. Nígbà wọ́n sọ̀rọ̀ níbi ìpàdé eléyìí tí wọ́n ṣe papọ̀, ìyẹn ìpàdé àwọn aṣíwájú inú ẹgbẹ́ òṣèlú náà ní apá gúúsù ìlà oòrùn eléyìí tí wọ́n ṣe lánàá òde yìí ní ìlú Enugu, òun náà ni wọ́n ti ṣe ìpàdé ọ̀hún. Ẹni tí ó jẹ́ olórí tó sì buwọ́lu, tó jẹ́ alága ìyẹn fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Ali Odefa Ọdẹfà náà ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé àwa ò nínú ìpàdé eléyìí tí a ṣe, òun náà ni a fi buwọ́lu kí wọ́n fi ọ̀gbẹ́ni Sunday Ude Okoye kí wọ́n fi sí ọ́fíìsì alága akọ̀wé àgbà, ìyẹn akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní lásìkò yìí, òun náà ni a ti ń béèrè fún ipò náà lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà, tí a sì ti ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí. Ó ní nípa ìpàdé eléyìí tí a wá ṣe ìyẹ́gbẹ́ PDP lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí, òun náà láti sọ ò wípé Sunday Ude òun náà ní kẹ́ ẹ̀ fi sí o. Nígbà tí Ọ̀dẹ́fà tó wá ń rọ àwọn tí ó jẹ́ ọ̀gá àgbà fún ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní nígbà tí wọ́n ṣe ìpàdé 500 irú rẹ̀ eléyìí tí wọ́n ṣe ìyẹn ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún tí a wà yìí, ó ní gbogbo ìpàdé ọ̀hún iná ló dá lórí pé kí ẹni tó jẹ́ igbákejì akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú náà nígbà náà, ó ní kó di ipò náà mú, tó sì jẹ́ pé àtìgbà náà òun náà ló sì ń ṣe. Ó láwọn ò béèrè fún nǹkan méjì bí ó ṣe wípé n tá ń béèrè fún tá a sì fẹ́ lọ́dọ̀ wọn náà ni pé ẹ kéde ẹni tí ó jẹ́ Sunday Ude tó wá lápá tápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí Akọ̀wé àgbà. Bí ó jẹ́ bẹ́ẹ̀, kí ni ó ṣẹlẹ̀? Àwọn ò fi ẹgbẹ́ òṣèlú PDP àlèfílẹ̀ o. Ìwé ìròyìn Vanguard òun ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn àjọ tó ń ṣe àkọsílẹ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ọmọ Nàìjíríà Rere, NIN, wọ́n ti ṣàlàyé sí ìgboro ayé wípé iye àwọn tí wọ́n ti fi orúkọ sílẹ̀ tí àwọn sì ti ní àkọsílẹ̀ wọn, òun ni iye wọn jẹ́ 120 mílíọ̀nù ó tún lé belenja. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n fi léde, àwọn àjọ tó ń ṣe ìkọsílẹ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, NIN, ni wọ́n ti fohùn léde wípé àwọn ti ní àkọsílẹ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè yìí tí iye wọn tó 120 mílíọ̀nù ó tún lé 40. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Post, ìwé ìròyìn Daily Post, gẹ́gẹ́ bó ṣe fi léde, wọ́n ṣàlàyé wípé ó sì ṣeé ṣe o kí àwọn ó ṣe àgbéyẹ̀wò àwọn owó kan tó ní í ṣe pẹ̀lú kinní yìí láìpẹ́ ọjọ́ jọjọ. Gẹ́gẹ́ bí ọ̀gá àgbà tó ń rí sí àwọn àjọ tó ń rí sí ìforúkọsílẹ̀ yìí, ìyẹn amójú ẹ̀rọ Àbísóyè Kúkà Odùsọ̀tẹ̀, gẹ́gẹ́ bó ṣe wí nígbà tó ń ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní àná ọjọ́rú, ó ṣàlàyé, ó sì tọ́lẹ̀ láyé pé ohun gbogbo ó ti ń lọ ní pẹ̀lẹ́kùtù àti wípé àwọn ti mú àdínkù bá ìpàṣípàyọ àti àwọn ìwà jìbìtì tó wà ní agbọn àjọ náà. Àwọn ti mú àdínkù bá ní ìdá 40. Gẹ́gẹ́ bó ṣe ṣe àlàyé, ó sì ṣàlàyé báyìí wípé àwọn yóò tún ṣe àtúngbéyẹ̀wò àwọn kùdìẹ̀kudiẹ kan tó wà ní agbọn náà tí ohun gbogbo yóò ṣe wà bó ṣe yẹ kó wà. Bẹ́ẹ̀ ni àwọn yóò sì jẹ́ kí ohun gbogbo kó máa lọ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó ní oríṣiríṣi àwọn ènìyàn àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìforúkọsílẹ̀ ní ọ̀dọ̀ àwọn tí àpapọ̀ rẹ̀ ó sì jẹ́ 120 mílíọ̀nù ó tún lé belenja. Ìwé ìròyìn Daily Post ni ó post ìròyìn mú jáde, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ó náà mo sì wà níbẹ̀ ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ti ń wá ojútùú sí àwọn èèyàn tí à ń fò gànà lọ sí orílẹ̀-èdè míì lórílẹ̀-èdè àgbáńlá ayé láti lọ́ọ́ máa ṣiṣẹ́, eléyìí tí wọ́n pè ní Japa syndrome. Wọ́n ní orí ìjọba àpapọ̀ wọ́n wá ojútùú sí kó tó di oṣù kejìlá ọdún tá a wà yìí. Umar òun náà ni ó sọ bẹ́ẹ̀. Ẹni tí ó jẹ́ alága fún àwọn ìgbìmọ̀ eléyìí tó ń mójútó ètò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Dókítà Patrick Umoh, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ tó ti ń jẹ́ ó di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ láti jókòó pẹ̀lú àwọn tí ẹnu wọn tọ̀rọ̀ ní gbòòrò ayé orílẹ̀‐èdè Nàìjíríà láti wá ojútùú sí ọ̀rọ̀ Japa syndrome eléyìí kó tó di oṣù kejìlá ọdún tí a wà yìí. Umoh òun náà ló sọ̀rọ̀ yìí ló fi léde o nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ilé ìwòsàn ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Èkó, Lagos University Teaching Hospital, LUTH, ilé yìí tó ṣe àbẹ̀wò sí ìyẹn lánàá òde yìí. Níbẹ̀ ló ti ń sọ̀rọ̀ tó sì ń ṣe àpèjúwe ọ̀rọ̀ jápajápa yìí bí ìgbà tó jẹ́ pé eléyìí ó wà lára àwọn nǹkan tó ń mú èbù ẹ̀yìn bá ètò ìlera orílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti wí nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, ó ní ìjọba àpapọ̀ ọ̀nà àwọn mọ̀ tí ń jókòó àsọyépọ̀ pẹ̀lú àwọn eléyìí tí wọ́n jẹ́ èèkàn láwùjọ orílẹ̀-èdè wa Nàìjíríà láti jẹ́ kí ìgbáyégbádùn àwọn dókítà dókítà lórílẹ̀-èdè yìí kó lè máa mú wọn kí wọ́n lè dúró sórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀, oníṣẹ́ rí jápajápa eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá ti kàwé tán ní àyín tí wọ́n sì di ògbóǹtagì nínú iṣẹ́ eléyìí tí wọ́n yàn láàyò, ṣùgbọ́n nígbà tí ó bá yá ní tí wọ́n padà ṣe náà ni pé bí wọ́n ṣe ní ìwé ìrìnnà tí wọ́n sì jápa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó lélẹ́yìí òun náà ní ìjọba àpapọ̀ òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí láti jẹ́ kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n máa rí rere lára orílẹ̀‐èdè yìí láti dúró. Ó ní gbogbo ìgbáyégbádùn eléyìí tí àwọn bá lè ṣe fún àwọn dókítà dókítà láti má jẹ́ ó jẹ́ pé kí wọ́n jápa kúrò lórílẹ̀‐èdè yìí. Ó ní gbogbo nǹkan sì kọ́ lówó. Ó ní ọ̀rọ̀ owó náà kún o, ṣùgbọ́n kèé ọ̀rọ̀ owó nìkan, òun náà ni àwọn nǹkan táwọn ò fi máa dè wọ́n mọ́lẹ̀. Kẹ́sẹ̀ pé àwọn fẹ́ẹ́ dè wọ́n mọ́lẹ̀ kí wọ́n má bàa lè lọ o, ṣùgbọ́n àwọn ò fi àwọn nǹkan tù wọ́n lójú ṣe bẹ́yìn náà mọ̀ wàá gbà ká wàá gba dùndú, òun náà lọ́mọ èkéèké ni a fi máa ń mojú èèyàn, ṣùgbọ́n kí wọ́n máa jápa yìí, aburú ńláńlá òun náà mọ̀ ni yóò padà ṣe fún Ọjọ́ ọ̀la ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ iná ara bẹ́rẹ́ kéré kí ló fẹ́ jápa fún. Ìwé ìròyìn Vanguard òun ló kọ̀ròyìn ọ̀hún tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Jápa.
Kí ló ń wá kí?
Ah,
Gbogbo tó fẹ́ ojú kan ló wà.
Lóòótọ́.
Ah, ìmọ̀ tó ń wá káàkiri.
Gbogbo ohun tó fẹ́ ojú kan ló wà.
Ah, kí ló fẹ́ tọ́lọ̀ wò ṣe?
Ah, n tí ì kọ́lé.
Ẹ̀ ló sọ ilé ọlọ́mọ ń sun ni.
Ilẹ̀ Ọlọ́run, ìgbà tó ní kí ni mo fẹ́ tọ́lọ́run ò ṣe. Ọlọ́run, mo mọ̀ pé Ọlọ́run ò ṣe. Bí o sọ bí yí pé Fara rẹ balẹ̀, o sọ bí yí pé gbogbo nǹkan tí mo fẹ́ ló ti ni mo ti ní, àbí?
Ṣébi kó wá jápa wá ni? Ẹ ṣébi kó wá jápa wá ni.
Ah, àwọn tó jápa wọn ń wá bí ó ṣe dá lọ ni.
Màá ka ìròyìn àwọn tó tún dá padà lánàá. Lára àwọn tó jápa.
Wo bí wo bí.
Má ronú àti jápa.
Ṣá fara ìbalẹ̀.
Ọlọ́run ti kẹ́ ọ.
Fara, Ọlọ́run ti kẹ́ mi, fara rẹ balẹ̀. Sórí ibi tí burújí òǹkálukú wà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Báwọn kan ṣe ń já padà làwọn kan ń já lọ. Àwọn tí ń já padà, wọn ò rí tiwọn ṣe lọ́hùn, wọ́n ń já padà wálé. Àwọn míì sì ń já lọ tó jẹ́ pé wọ́n rí tiwọn ṣe lọ́hùn. Ibi tó ń kálukú ó ti là tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Kí ló ń wá kí? Má wọ́n dúró tiẹ̀ jẹ́.
So Ìwọ yìí ṣe bí mo rí tó ń kọlù tó ń sọ pé ẹ kíníkan kíníkan, mọ̀jẹ̀ cast ẹ, mọ̀jẹ̀ cast ẹ. Jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa.
Naam.
À ń padà bọ̀ wá o. Kí àwọn aráalé kí wọ́n má gbàgbé wípé ọjọ́ 25, 25, May 25, òun ni Ship Holding ni a ṣe Children Day wa níbí.
Ok, ọjọ́ 25 ni.
Ẹ kì í ṣe ọjọ́ 27.
Ok, on the 25th ni.
Ẹ 25, 25.
Fifth náà ni. Ẹ tètè wá já tíkẹ́ẹ̀tì yín o.
Ẹ kàn wá já o.
Ẹ tètè wá já tíkẹ́ẹ̀tì yín. Ẹnìkan pè mí lánàá.
Pé?
Wọ́n ní èlò ni. Ẹ màá tún sọ báyìí, 15,000 naira.
fifteen thousand kò tówó tó fi ń ṣe fàájì.
Ẹ àbí o, nígbà téèyàn bá kàn bí títí ṣe fàájì. ọmọ ayé sẹ́ẹ̀rì tẹ́ wàá gbà lórí 15,000 yẹn, ah, ó mọ̀ lẹ́tíkẹ̀.
Kò tówó tó
Tí ó bá ti rí bẹ́ẹ̀, ẹ̀yẹn pé abẹ́rẹ́ kéré ní tó bá wù yẹn ṣe fún abẹ́rẹ́ kéré.
Ẹ tí ó bá ti rí bẹ́ẹ̀ ẹ
Tó bá wù wọ́n, ó ṣe fún ọ.
Tí ò bá ti rí bẹ́ẹ̀, bàbá Ajíbádé, kí wọ́n di bàbá Ajíbádé mú.
Ẹ̀rọ ó rà, mo fara mi lẹ̀. Tí ò bá ti rí bẹ́ẹ̀, ní tó bá wù yẹn ṣe fún mi. Tí ó dá pé níta ẹ bá ti bá nu kinní kò ju owó yín lọ nílọ́po méjì ni. Kìí sọ̀rọ̀ ẹnu, ó yẹ kẹ́ ẹ mọ̀.
Ìlọ́po méjì ni àbí ìlọ́po mẹ́ta?
Ṣé mẹ́ta ni?
Ah.
Ẹ̀hẹ́n, ìlọ́po mẹ́ta ni. Tẹ́ ẹ bá rí tó wà ń bẹ̀.
Kí wọ́n di bàbá Ajíbádé mú.
Ó dà, mo kó para, mo fira mi dúró, èmi àtàbẹ́rẹ́ kéré àfira wa dúró.
Bàbá ni GM.
Ẹ ok.
Ẹ̀hẹ́, so, àwọn sì ní.
Ní tó bá ilé dípọ́ ti di bàbá mú, wọn ti jọ di gbogbo wa mú náà ni.
Nǹkan tá à ń sọ náà ni wípé kí àwọn aráalé kí wọ́n tètè wá gbà.
Kò sí tí ó wà nù kíní tẹ̀ ní appreciate gbogbo nǹkan tó wà ń bẹ̀ pàrọ̀tà lè máa appreciate. Ẹ má wo pé owó pọ̀ orí àwọn ọmọ náà ó kú pèsè ibi tẹ́ ẹ bá ti fọkàn sí pé ẹ fẹ́ ra tíkẹ́ẹ̀tì fún wọn, ibi tẹ́ ẹ ti mú owó ẹ ní mọ̀.
Wọn ò ní mọ̀.
Ẹ lè mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kàn ní pé, ah, mo sì sanwó ọ̀hún ìsì á mọ̀ pé mo sanwó gan o. Ẹ ṣe fún wọn, ṣe gbọ́, orí wọn ó pèsè fún yín.
Àmín.
Díkẹ̀ ká ẹ wá tún wá máa gbọ́ tíkẹ́ẹ̀tì tún mọ́ wọn bá o.
Kò pọ̀ o.
Tíkẹ́ẹ̀tì mọ́ wọn bá o. Ẹ ó bí o, mo sì fẹ́ pé yín gbà yẹn nǹkan kan ń kàwé òkè fún yín ni o.
Kò pọ̀ o. Àwọn èèyàn sì ti ń já kinní ọ̀hún báyìí, wọ́n ti ń já kẹ̀tíkẹ̀tí.
Tíkẹ́ẹ̀tì wọ́n ń já.
15,000. 15 Only.
Only, máa fi only sí. Only.
₦15,000.
Bó ṣe ń pè tó bá fi only sí, yóò fẹ́ tóbi.
15,000 only òun ni wọ́n fi já tíkẹ́ẹ̀tì Children Day on the 25th, 25, òun ni May 25th, òun ni a ṣe Children Day wa ní Ship Holding. Òtítọ́ ni pé May 27 ni wọ́n máa ń ṣe, ṣùgbọ́n tọ̀dọ̀ wa tí a fẹ́ ṣe, May 25 òun ni a ṣe o.
Children's Day.
Ẹ ṣe tí ẹ̀ ń gbọ́ wa o.
Ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Àjọ̀dún àwọn èwe Children's Day 2025 bá wa láyé. Ẹ jẹ́ ká jọyọ̀.
Ẹ jẹ́ kọ́mọdé kó wá o.
Bẹ́ẹ̀ ni, àyájọ́ ọjọ́ àwọn èwe lágbàáyé tọdún yìí tún wọlé dé wẹ́rẹ́. Ẹ ṣáà ti mọ ìṣe iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 FM gẹ́gẹ́ bí alára gbàgídá. A tún ti pìyàmọ́ àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò láti mú inú àwọn èwe wa dùn lọ́dún yìí. Tọdún yìí yóò tún légbá kan, yóò ju ọ̀rin lọ.
A ti ṣètò àwọn onírúurú ohun ìṣeré oríṣiríṣi ni oúnjẹ àjẹpọ́nulá, àwọn adẹ́rìn pòṣónú pẹ̀lú àwọn ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́ lórí ìkànnì SIP 89.1 FM ló máa wà níkàlẹ̀ láti máa bá àwọn ọmọdé ṣeré, báwọn ya fọ́tò papọ̀. Pábánbárí ẹ̀ ní tí ẹ̀bọ̀ bàǹtàbàǹtà tí Àwọn ògo wa ó gbé lọ sílé.
Ibi tí ètò ayẹyẹ àyájọ́ àwọn ògo wẹrẹ yóò ti wáyé ní Damdaf CBT Center ní Ship Microfinance Bank, èyí tó wà ní ìlú Òkè-Ihò. Ètò gbogbo yóò bẹ̀rẹ̀ ní aago 12 ọ̀sán ní ọjọ́ àyájọ́ àwọn ògo wẹrẹ, ìyẹn May 27, 2025.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ dé sí ilé ìfowópamọ́ SIP Microfinance Bank tó wà ní Òkè O tàbí ní ilé iṣẹ́ wa SIP 89.1 FM, Ìsìà, Òkè O.
Ayẹyẹ àjọ̀dún àwọn èwe ti SIP, ọmọ tèmi náà ò ní gbẹ̀yìn o.
Ẹ jẹ́ kọ́mọdé kó wá o.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún tá a ti lọ fọn rere bí iléeṣẹ́ SHIP bí wọ́n ti fẹ́ ṣe àjọyọ̀ fún àwọn ògo wẹrẹ.
Ẹ má gbàgbé ọjọ́ tí ó wà ń bẹ̀, on the 25, òun náà ni a ṣe o.
Bẹ́ẹ̀ni, kì í ṣe 27 o.
Kò ń ṣe 27. On the 25, òun náà ni yóò wáyé.
25 ni o.
Ẹ ṣeun.
Tó ká sún sápá wájú níbi ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn tí à ń tẹ̀ sí àwọn aráalé létí o.
Yes kẹ̀.
Ìjà gbọ̀ngàn àti ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní fásitì títí ìpínlẹ̀ Delta ló mà ti ṣe kún pa ọ̀kan lára àwọn ọmọ ilé ẹ̀kọ́ yìí tí ó sì kú ní ìfọnáfọnṣu. Ẹnìkan tó jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ títí fásitì ìpínlẹ̀ Niger Delta ni wọ́n ti ṣàlàyé wípé arákùnrin náà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Comrade Precious Ambina ni wọ́n jábọ̀ wípé ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ yìí ni ó ti ṣe ikú pa arákùnrin tí mo pe orúkọ rẹ̀ ní Comrade Precious Abina yìí, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch gẹ́gẹ́ bó ṣe jábọ̀ rẹ̀. Ìròyìn náà jábọ̀ wípé ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn òun ni ó ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ yìí tó sì mú ẹ̀mí ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ tó ń kọ́ nípa ìmọ̀ ẹ̀rọ tí ó mú lọ o. Ìbọn ni wọ́n yìn lù ú tó sì kú ní ìfọnáfọnṣu. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà sojú rẹ̀ tó ṣàlàyé fún àwọn oníròyìn pé kí wọ́n má fi orúkọ òun léde lónìí, dìgbàdìgbà ni wọ́n gbé arákùnrin náà lọ sí ilé ìwòsàn bóyá ẹ̀mí rẹ̀ ó lè ṣe é dù, ṣùgbọ́n wọ́n dù ú títí tí wọn ò rí kinní ọ̀hún dù ó. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run padà polówó ní ó sọ pé òun ò bá ara ayé ṣe mọ́, èrò ọ̀run ló kù tí òun ó máa bá kọwọ́ bọmi lálákejì. Àwọn onímọ̀ ètò ìlera wọ́n gbìyànjú, ṣùgbọ́n ẹ̀pa ò bóró mọ́ o. Nínú ọ̀rọ̀ náà, ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ló yọrí sí kí wọ́n máa yìnbọn mọ́ra, kí wọ́n máa yìnbọn lura wọn, tí kinní ọ̀hún tó sì padà yọrí sí kó mú ẹ̀mí ẹnìkan lọ. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn mú jáde, ẹlẹ́mu kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà tí wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ máa fi ẹ̀wà, ẹ máa fi kún tẹ̀ ń jẹ.
Ẹ̀wà beans.
Ẹ̀wà beans.
Hey.
Ẹ kẹ́ ẹ máa wọ àwọn ẹlẹ́wà ó tún jókòjó ọmọ jẹ̀rí ẹ̀ àwọn eléyìí. Ẹ wò ó, wọ́n ní bóyá ẹ̀yin ń rí lára yín pé ó máa ń rẹ̀ yín dẹ, ẹ̀ lè mí èémí jáde dáadáa, àbí kéèyàn ó máa rù. Wọ́n ní àwọn eléyìí náà ni pé n tí wọ́n ń pè ní hemoglobin lára yín, òun náà ni ó ti wálẹ̀. Wọ́n ní lára àwọn nǹkan eléyìí tí ẹ sì lè máa lò láti jẹ́ kí ó jáde padà náà níbi kéèyàn ó máa mu àwọn nǹkan tó bá jẹ́ èso, máa jẹ èso dáadáa. Lẹ́yìn èyí, òun náà ni kó wá máa jẹ ẹ̀wà, nítorí pé ẹ̀wà ó máa ń fi kún okun lára tí ó sì jẹ́ kí ẹ̀jẹ̀ kí ó máa rìn káàkiri, kó máa rìn. Ẹ̀wà gidi ni o. Wọ́n tún fi irú ẹ̀wà téèyàn lè jẹ sí ẹ̀wà tẹ́ sè tó jẹ́ pé epo mọ.
Òtílì mẹ́mbẹ́.
Èmi ò mọ ẹni tó ń yọ beans, ṣé èbò beans náà lè òtílì.
Òtílì.
Ok, sọ́ọ̀tì mẹ́wàá bọ́ yìí máa ń dà mí láàmú. Wọ́n ní
Kòkòndó ńkọ́?
Kò sí bẹ́ẹ̀ wá.
Gbọ́mọgungi àbí gbàgbàgungi.
Tó bá jẹ́ pé wà ló náà, tó bá jẹ́ pé wà gbogbo wọn, ẹ máa jẹ́.
Gbọ́mọgungi àti gbàgbàgungi ẹ̀wà náà.
Ṣùgbọ́n ẹ̀wà tẹ̀mí ń sọ ẹ̀wà, wọ́n ní tẹ́ ẹ bá sí ẹ̀wà ọ̀hún, ẹ jẹ́ kí ó fọ́ dáadáa, kẹ́ ẹ wá ṣe ní àwọn wọ́n dìídì fi sí ní red beans, red mixture beans, àwọn ẹ̀wà tí epo máa ń ṣe dáadáa lórí rẹ̀. Wọ́n ní irú rẹ̀ òun náà ní kéèyàn máa jẹ. Wọ́n lára àwọn nǹkan eléyìí tí ọmọ ń fà á kí hemoglobin.
Hemoglobin kó wálẹ̀ lára ẹni, òun náà ni àmujù ọtí, kéèyàn máa fa sìgá ní àfàjù, àbí kí èèyàn àbí olóyún, ara àwọn tí nǹkan yìí tó máa ń lò lára wọn òun náà rèé. Àwọn nǹkan tí wọ́n sì lè fi jí padà bíi èso àti ẹ̀wà, red beans, wọ́n tún fi sí àwọn ẹ̀wà tí ó fọ́ dáadáa. Kókó ìròyìn náà ni pé ẹ̀wà dáa láabẹ́rẹ́ kéré. Mo kí ọ kú oríire torí òwúlẹ̀ lè mọ̀ jẹ́. Tẹ́ ẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde fún tàárọ̀ yìí.
Àwọn olùkọ́ mi ni wọ́n kọ́ mi pé ní ilé ẹ̀kọ́ wípé kéèyàn máa jẹ ẹ̀wà dáadáa, kéèyàn máa jẹ ẹ̀wà dáadáa, pé yóò máa jẹ́ kí ojú èèyàn máa dán.
Ẹ̀wà dáa. Má ṣe júwe ẹ̀wà elépo, ó sì ń wù mí jẹ.
Lóòótọ́, so tó wàá mọ ẹ̀wà gan-an, ẹ̀wà gan-an.
Ẹ̀wà gẹ̀ ó ti fọ́yún.
Hey.
Àwọn.
Tó bá tẹ epo kẹ̀tẹ́ àbí epo bọ̀lọ́, tó bá tẹ sí lórí báyìí, sọ̀ ń gbọ́ mi yé? Tó bá jẹ báyìí, ẹ̀wà gan-an.
Tá a máa ń rí ọ sínú kó júwe oúnjẹ, ó mọ̀ ṣe bíi.
Sórí yàtọ̀ sí wípé ojú rẹ̀ ó máa dán, ó tún á le, ó tún ká tó.
Mo jẹ́rìí ẹ, kò lè má débẹ̀ ń.
Jẹ́ ká sún sápá iwájú níbi ìròyìn tí à ń kà lọ yìí o. Àwọn bandit yìí, wọn kì í máa ṣẹni rè. Wọ́n jí aláboyún kan gbé. Aláboyún yìí ó sì bímọ sí àkàtà wọn. Ó ṣeni láàánú wípé ọmọ ìbejì méjì titun ní aláboyún bí, wọ́n sì fi fún ajá jẹ o. Àwọn bandit wọn kì í máa ṣẹni rè. Ọlọ́run má jẹ́ ká bá wọn pàdé o. Àwọn bandit bàǹdì tí wọ́n ń di ìdìkudì sẹ́rù àwọn ènìyàn, wọ́n jí aláboyún gbé, aláboyún sì bímọ sí àkàtà wọn ni wọ́n bá kó ìbejì tí aláboyún bí yìí, wọ́n kó o fún ajá jẹ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Honourable Aminu Sani Jaji ó fi léde, tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin tó ń sojú ẹkùn ìdìbò Kúrá Namoda àti Birnin Magaji Ti ní ilé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Zamfara, òun ni ó fohùn lédè o, tó sì ṣàlàyé ní àná fún àwọn oníròyìn wípé ọ̀kan lára àwọn aláboyún tí àwọn bandit bàǹdì tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Zamfara ó bímọ sí àkàtà àwọn ajínigbé gbowó yìí, ṣùgbọ́n kàkà kí wọ́n ó ṣàánú àwọn èjì ọ̀run, wọ́n kó àwọn èjì ọ̀run tuntun méjì yìí, wọ́n kó fún ajá jẹ.
Ẹ sáà rọra.
Ìròyìn náà ó fọwọ́ bani lẹ́mìí. Kọ́lọ́run kó ṣàánú wa ní orílẹ̀-èdè Nàìjíríà yìí o, torí wípé ìṣẹ̀lẹ̀ làlúrí lọ́tún lósì ó ń ṣẹlẹ̀. Ìwé ìròyìn Daily Trust ni ó ti ìròyìn ọ̀hún jáde.
Bí ó ṣe ẹ jẹ́ mú eléyìí belenja kí a wá súnmọ́ àwọn aráalé. Ní báyìí náà ni wọ́n ti ń ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn alálàájì ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní owó eléyìí tí ẹgbẹ̀rún rẹ̀ tó 60 riyals owó ilẹ̀ Saudi Arabia, òun náà ni wọ́n sọ fún àwọn alálàájì wípé wọn ò gbúdọ̀ mú jù bẹ́ẹ̀ lọ lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Àwọn àjọ tó ń mójútó àwọn alálàájì lórílẹ̀-èdè wa Nàìjíríà, the National Hajj Commission of Nigeria, NAHCON, àwọn náà ni wọ́n ti sọ̀rọ̀ jáde o, tí wọ́n sì ti sọ fún àwọn alálàájì wípé owó eléyìí tí ó gbúdọ̀ bá wọn rìnrìn àjò kò gbúdọ̀ kọjá 60,000 owó orílẹ̀-èdè Saudi Arabia. Òun náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ báyìí wípé látàrí òfin eléyìí tí orílẹ̀-èdè ọ̀hún tí wọ́n fi lélẹ̀ yẹn fún àwọn àjọ alálàájì yẹn lọ́dún tá a wà yìí náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ láti ẹnu ẹni tí ó jẹ́ ẹni tó mú ìròyìn jáde níbi ọ̀dọ̀ àwọn alálàájì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Malam Shafi Mohammed. Òun náà ló sọ̀rọ̀ ọ̀hún nílùú Àbújá lánàá òde yìí, tó ti sì ṣe kìlọ̀kìlọ̀ wípé owó eléyìí tó bá ti kọjá àyè, ó ṣeé ṣe o kí wọ́n bọ́ sí ọ̀dọ̀ àwọn tí ó jẹ́ agbófinró, kí wọ́n sì yẹ̀ wọ́n wò, kí wọ́n sì máa yẹ̀ wọ́n wò bí wọ́n bá ti ń wọ orílẹ̀-èdè ọ̀hún. Eléyìí ó sì tàpá sí òfin eléyìí tí wọ́n fi sílẹ̀ yẹn fún ọdún 2025. Ìwé ìròyìn Vanguard ló ṣe kìlọ̀kìlọ̀ ọ̀hún, wọn sì kọ́jú máa ń lọ tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀.
Tó ká súnmọ́ àwọn aráalé báyìí nítorí àsìkò wa. 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello.
Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀, kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Ipò ní bàjẹ́ o.
Àmín o.
Wálé ọmọ olówó aṣí látàṣí Kingdom lókè o.
Ẹ káàárọ̀, Mr. Wálé o.
Ah, ẹ mà jẹ́ ká máa kún fún àdúrà kọ́lọ́run kó ṣàánú wa. Àwọn aboyún wa ọ̀mà ní sìnrìn.
Àmín o.
Nígbà tí wọ́n jí yẹn gbé tó wá bí bèjì tí wọ́n fi fún tí wọ́n kó fẹ́ já fájáfájá jẹ. Ah, ìbínú Ọlọ́run lèyí kò dáa tó. Ẹ dákun tó lọ Ọlọ́run, ẹ jẹ́ ká máa kún fún àdúrà. A ò ní jí wa gbé o, wọn ò ní gbé wa o, a ní sìnrìn o. Wálé ọmọlúwa sí látàsí Kingdom lókè o.
Ẹ ṣé o. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lẹ́, ẹ káàárọ̀.
Ẹ lọ, ẹ káàárọ̀.
Yes sir, Saheed Ọ̀sẹ́yà olóko mi mò ń pè láti Ṣẹ́yìn.
Láti lè ṣàyà ń gbọ́ yín sà.
Yes sir, pẹ̀lú lórí ọ̀rọ̀ ọ̀gá àgbà JAMB tí wọ́n bú sẹ́kún gbaragada wẹ́, wọ́n lè sunkún torí press conference yẹn, wọ́n jẹ́ ọmọ Nàìjíríà pé àwọn méjì péré ni wọ́n da ètò yẹn rú láwọn state márùn tó wà ní South East àpáàtì Lagos. Tó bá wọn sọ pé àwọn ọmọ tó ṣe JAMB ní sí wọn ní òkú. So Ọlọ́run jẹ́ káwọn ọmọ yẹn sóríire, kò dùn mọ́ pọ̀lọpọ̀ òbí àti àwọn factors kékeré tó dìrọ̀ mọ́ failure yẹn náà. So Ọlọ́run níjọba ìṣẹ́wá lórí ọ̀rọ̀ security Nàìjíríà, ẹ rí i pé àkókò ní fún ìjọba àpapọ̀ Nàìjíríà láti lè jẹ́ wípé kí wọ́n pe àwọn external body láti ilẹ̀ òkèèrè. Ohun tí agbára èèyàn bẹ́ẹ̀ wo ṣe 2009 tí Nàìjíríà ti ń fa insurgency, tọ́jà jẹ́ pé òbítíbitì owó Nàìjíríà ná sí táwa wò pé nǹkan fún Nàìjíríà, ọ̀rọ̀ insecurity ló fà á tí nǹkan fi wọ́n jù láti 2009 to date, 14 or 16 years ago. So eléyìí tẹ́ tó ká sí pé bóyá wọn láwọn kó àwọn kan sínú gbó táwọn ṣẹ̀ṣẹ̀ gbé external body ní kí wọ́n pè wá. Àwọn yẹn mọ́ dùn nínú karahun wọ́n wá lásìkò ìjọba Jonathan sí Nàìjíríà ń gbà yẹn, tó yẹ pé àwọn dictators ni tí wọ́n mọ̀ bí táwọn èèyàn yìí wà, wọ́n mọ̀ orú ní fẹ́ dání so láti fi lè kojú wọn. So ìkẹ́lẹ̀ ilẹ̀ kan sí pé wọ́n jẹ ọmọ ìbejì. So ìjọba Nàìjíríà ò ṣe ní fún kó dẹ̀ jẹ́ pé kí Nàìjíríà lè máa mú síwájú. Owó tí wọ́n ná lórí security pọ̀ jù. So káwọn external body wá kó wá rìn wá lọ́wọ́, kò sí tí ń ṣe àjọ sí àwọn láti sẹ́yìn.
Ẹ ṣé o, Mr Saheed. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o. Ẹ ti wà ń bẹ, ẹ káàárọ̀ o. Ojú òpó yìí kò ṣe dáadáa látọ̀dọ̀ yín ni o. 070477064. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà o. Àdúpẹ́.
Adé ìtòlówó láti ìlú Wèrèlé.
À ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ nǹkan tí èmi fẹ́ dá sí lórí ọ̀rọ̀ àwọn IGP tí wọ́n sọ̀rọ̀ nípa pé ọ̀rọ̀ bí bàbá Tinubu ti ń ṣe pé bákan bákan bákan, gbogbo wọn náà kankan náà ní gbogbo wọn. Wọ́n ní gbogbo àdéhùn tí bàbá Tinubu ṣe pé yóò ṣe fún ọmọ Nàìjíríà pé kò rí ṣe. Lóòótọ́ ni kò rí ṣe. Àwọn gẹ́gẹ́ tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n bá débẹ̀, kí ni wọ́n fẹ́ ṣe? Ṣé bí irọ́ tí wọ́n pa fún wa náà ní irọ́ náà ni wọ́n máa pa fún wa táàbì dìbò fún wọn tẹ́, tàbá dìbò fún wọn tẹ́ ni wọ́n gbọ́ náà ní ìyọjú wa. Ọ̀rọ̀ Nàìjíríà ò ní bàjẹ́ o. Wọ́n sàlám.
Ẹ ṣé o.
Lójú òpó Facebook, arán ni Yàyà láti wọ́n ní ẹkúṣẹ́ láti Ìṣẹ́yìn, ọmọ àríkọ́ṣe rere, ẹ káàárọ̀. Wọ́n ní you are well done. Rahim Yunusa Adéwálé, wọ́n ní good morning, ẹ káàárọ̀. Lájí Nasrulai Taiwo Anigilaje, àwọn náà ní good morning, well done. Ọba Peter Adédòkun, wọ́n ní obo ẹ mọ̀ tú abẹ́rẹ́ kéré pé ń jẹ̀wà lórí wọn lọ́jọ́ ń bọ̀ tí wọ́n tú àṣírí tọ̀dọ̀ tí a náà. Ẹ fọkànbalẹ̀, kò sí wàhálà, wọn mọ tèmi ń jẹ. Adékúnlé Sunday Ọlátúnjí, wọ́n ní ẹ kú iṣẹ́ o. Gabriel Adéròmú, àwọn náà kí wa, ẹ káàárọ̀. Arian Kórèdé, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ kiri ó bí, ẹ káàárọ̀, ẹ kúṣẹ́ o.
Adúpẹ́, ẹ káàárọ̀ sà.
Láàánú gbàlagbàrọ̀ lọ.
Àmín.
Ètí mo fẹ́ dá sí lọ́rọ̀ tí bàbá Tinubu sọ pé àwọn fẹ́ kó àwọn ọmọ ogun sí inú gbó forest. Wọ́n dákun kí wọ́n bá ṣe torí Ọlọ́run. Ọlọ́run jẹ́ kí wọ́n láti gbẹ wọ́n láti jìnnà lágbára Ọlọ́run. Ìyà ń jẹ wá. Wọ́n ti fẹ́ pa wá tẹ́ Nàìjíríà. Oríyọmí ló sọ̀rọ̀ láti orí ilé o. Bàbá bá kọ́ bá ṣe gbogbo eléyìí àtàwọn ìjọba alápapọ̀.
Ẹ ṣeun.
Yóò dà fún wọn léṣẹ́ tí yóò wá níbàjẹ́ níwálẹ̀ lágbára Ọlọ́run láláwọ́láwọ́ kó wá tà.
Ilá Bilali Azim. Ẹ ṣé o. Láti ìlú Ìwéré Ilé, 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀, Matthew Pius láti oríta Tara Olè.
Ẹ káàárọ̀, Mr Matthew Pius.
Ẹ kú ètò. Lórí ọ̀rọ̀ ètò ààbò náà ni wọ́n jọ nítorí tọ́lọ́run, ẹ wo orú ìbejì tí wọ́n pa yẹn ń sìn. Ọlọ́run lọ́mọ tí wọ́n bá dà fún Nàìjíríà ní ọjọ́ ọ̀la. Wọ́n tún láwọn kó àwọn ọmọ ogun sí inú tí wọ́n bá kó wọn sínú igbó kó máa ṣọ́gbó, àfi kí wọ́n fún wọn ní nǹkan tí wọ́n máa fi dáàbò bo igbó yẹn náà. Because Kálíkọ́ bá ní nǹkan tó tó ni àwọn tó bá ká wọn mọ́lé níjẹta àbíjọ́ òní yẹn, wọn bá máa lù wọn, wọn bá kápá wọn, wọ́n jọ ẹ nísìnyí. Ẹ wo ọmọ gómìnà, ọmọ president, àgbọ̀ fún wọn bí wọ́n rí wọ́n mọ̀ tí wọ́n ti ń dáàbò bò wọ́n. Ó wà ní tiwa, wọn ò fi lè dáàbò bo àwa. Wọ́n sì jẹ́jẹ́ lọ́jọ́ yẹn lọ́hùn pé àwọn ni wọ́n máa jẹ́ chief security fún wa. Wọ́n dáàbò kọ́ jáwé sóbì lórí ètò ààbò yìí. Ẹ ṣeun, ẹ kú ètò.
Ẹ ṣé o, Matthew Pius. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o, orúkọ yín o.
Bàbá tí ń sọ̀rọ̀ ní ìlú ẹlẹ́kọ̀ọ̀kan.
Láti ilẹ̀ ẹlẹ́kọ̀ọ́kan, ń gbọ́ yín o.
Wọ́ ọ̀gá, ọ̀rọ̀ yẹn ń pa wá lókun púpọ̀ púpọ̀ jù. Àà, kí ló dé? Ó ní à ń sọ̀rọ̀ ààbò, ìjọba à ń sọ̀rọ̀ ààbò. Ààbò ní ìbá ọlọ́wọ́ jẹ́ tí a máa sọ̀rọ̀ ààbò tí ìjọba wa máa kó owó ńláńlá dà á sílẹ̀ nítorí pé ààbò yẹn kó wà. Bí àwọn ajínigbé rẹ̀ máa gbé aláboyún gbé níbi pé tó bá lọ bí ní àdúgbò wọn, wọ́n sọ fún àwọn ọmọ fún ajá. Ṣùgbọ́n òun tó ti dùn mí ní díẹ̀ ni pé a ti gbọ́ bó ṣe ìjọba ti ń sọ pé òun da àwọn èèyàn sínú igbó. Solution tó ti wà mí ní wọ àwọn igbó yẹn pọ̀ nínú igbó yẹn gbọ́n wọn ti ń láyè ìjó òkú tí wọ́n ti ń jáde wá ṣiṣẹ́ ibi wọn o. Ọlọ́run aṣọ wa o.
Ẹ ṣé o, láti ẹlẹ́kọ̀ọ̀kan. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Káàárọ̀
Ọkọ yín bulẹ̀ tí ń pè o.
A kó ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ẹ̀yin bàjẹ́.
Àmín.
Orúkọ mi ni obìnrin láti lérò.
Obìnrin.
Bẹ́ẹ̀ni.
Obìnrin lorúkọ tí wọ́n sọ yín jọ súná.
Bẹ́ẹ̀ni.
À ń gbọ́ yín, obìnrin o.
Nípa ọ̀rọ̀ àwọn báńdíìtì tí wọ́n gbé àwọn ọmọ fún ajá. Ṣé bí èèyàn làwọn náà? Obìnrin ni wọ́n sì ti jáde. Ṣọ́dà bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ọba tó dá wọn tó dàbèjì ní òṣèdájọ́ wọn. Àtàwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí. Ọlọ́run ó ṣèdájọ́ wọn. Dájọ́ gbígbóná tó ò lérò. Ọlọ́run ó ṣe fún wọn.
Ẹ ti ń bínú.
Ọ̀dà.
Ẹ má bínú.
Tó.
Adéyẹmí Ọlábọ̀dé lójú òpó Facebook, ẹ káàárọ̀. Prince Hamzat Yakub Ayọ̀t, ẹ káàárọ̀. Gabriel Adéròmú, ẹ káàárọ̀. Ratifat Àjọrò, ẹ káàárọ̀. Evangelist Genesis, ẹ káàárọ̀. Àǹbẹ̀ John Alaba, ẹ káàárọ̀. Ẹ ló, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Káàárọ̀.
Ọkọ yín rẹ ti ń pè.
Ẹ̀gbọ́n fún sáà ni. Nípa kí wọn ló ń pè ládùúgbò.
Náà máa ń gbọ́ yín sà.
Àkókò ètò.
Ẹ mọ̀ nsọ́nlẹ̀, à ń gbọ́ yín o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. 070477064, 070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín bulẹ̀ tí ń pè.
Láti wòlíì ajíire láti ìlú Èrúwà.
À ń gbọ́ yín sà.
Ó èmi náà dá sí ọ̀rọ̀ ààbò yẹn ni kí wọ́n bá wa mójútó, bí bàbá wa Tinubu kí wọ́n bá wa mójútó. Ọlọ́run ó máa ràn wọ́n lọ́wọ́.
Àmín o.
Àwọn ọmọ tiwọn náà wọn ò ní bọ́wọ́ lọ́wọ́ o.
Àmín.
Jésù wà wá.
Àmín o.
070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí.
Ìdòwú Ọmọtọ́ṣọ́ lójú òpó Facebook, ẹ káàárọ̀. Ọlákúnlé Yétúndé, ẹ káàárọ̀. Almubarak Olúwadámiláre, ẹ káàárọ̀. Ebenezer Adélọ́wọ̀, ẹ káàárọ̀. Azeez Sọ́líù Olúgbilé, ẹ káàárọ̀ o. Ẹ ṣeun. Síkírù Sọ́líù, ẹ káàárọ̀. Ìrèmídé Ìrèmídé, ẹ káàárọ̀.
Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ ni, orúkọ yín o.
Tí ń pè.
Àwa ń gbọ́ yín o. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Orúkọ yín bulẹ̀ tí ń pè.
Torí sọ ẹ Dáúdà láti Pàkó.
Náà máa ń gbọ́ yín o.
Kọ́lọ́run ṣàánú wa ni. Ẹ ìjọ ọ̀rọ̀ àwọn aláàbò tí ọba tó wà ní àwọn ọ̀sà àwọn ọ̀daràn tó kẹ́ sínú igbó sì tó máa lọ mú wọn. Àwọn náà ni wọ́n dá wa láti pa lọ́rùn. Ìgbà wọn ni wọ́n ṣe é tí wọ́n bá mú wọn gbà kẹ́ tí wọ́n bá tí wọ́n bá kẹ́ pé àwọn kò lọ ilé ìbò àwọn lọ wù wọn tẹ́lẹ̀ wọ́n mú ṣe rádaràda tí wọ́n. Ẹni náà tó ṣe nítorí tí ó ṣe ẹ̀dá fún wọn. Àti à ń tẹ̀sí ọjọ́ wàhálà sí síwájú lásán òun ní ẹ̀mí ogun tàbí fún ọ̀ṣunra ní Nàìjíríà. Yorùbá ti ní àkókò yìí.
Káwọn òtún orílẹ̀-èdè ṣe àbí stéètì ṣe tí wọ́n kọ̀wé tí wọ́n fi pè é lẹ̀ ọbẹ̀ tà ìyá àdé eléyìí lọ.
Ẹ ṣé o.
Ọlọ́run kò wá lọ́wọ́ o.
Ẹ ṣé o. 070477064, 070477064, òun ni ojú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o.
Hello sir, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀ o.
Sípò oníbàjẹ́ o.
Àmín o.
Orúkọ tèmi ni Ọ̀jẹ̀sẹ̀mí Philip tí gbogbo yẹn mọ̀ sí jẹ́ lọ sí ẹlẹ́gbẹ́.
Ẹ káàárọ̀.
À ń gbọ́ yín o, ẹ káàárọ̀.
Ọ̀rọ̀ Nàìjíríà, kọ́lọ́wọ́n bá wa tó Nàìjíríà ni. Ọ̀rọ̀ àwọn ọmọ ológun tí wọ́n fẹ́ kó lọ sínú pápá táwọn bandits yẹn wà. Ọlọ́run kó gbà wá ni. Àwọn tó ń gbé náà ló ń lọ. Bí àwọn tó kó lọ gan, Ọlọ́run ló mọ tó sì mọ̀ nínú wọn. Àfikọ́ lọ́wọ́ dáàbò bo Nàìjíríà pátápátá. Ọlọ́run lá máa pè lá máa bẹ̀. Ọlọ́run ṣàánú wa. Nàìjíríà ò ní bàjẹ́, òjẹ́ lọ sí eré pẹ̀lú sọ̀rọ̀.
Ẹ ṣé o. 070477064, 070477064, òun ni ojú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes, ẹ káàárọ̀, ó kọ́ yín bọ̀lẹ́ tí ń pè.
Ẹ kú ètò. Àti ìrànlẹ́ ìṣe agbára Ọlọ́run ẹ̀mí bàbá mi.
Àmín o.
Wọn ò ní bí yín tó wọn ò ní dáwà náà sí o.
Àmín Ọlọ́run.
Àwọn ológun wa tí wọ́n tún àpò lọ, ó sì jẹ́ pé tá a bá pé àsìkò tá a wà yìí, oúnjẹ ló ti bàbàrà, àgbẹ̀ ọ̀gbọ́rọ̀ tó kó mọ́. Àwọn ìjọba wa wọn ò sì mójútó ni. Ìbò tó tán bọ̀ ní 27 ni wọ́n ń sáré nìyí. Ṣé bẹ́ẹ̀ yẹn ní ìdìbò ọ̀hún? Àwọn èèyàn tó kú kejì fájà ni àtọ́gbọ̀n yẹn káwọn náà ọlọ́wọ́n dá wọn lẹ́jọ́. Ẹjọ́ òkú lọ́lọ́wọ́n ó sì dá wọn lágbára.
Ẹ má sọ báwọn.
Tó àyà sẹ́mi mu báyìí nítorí tó orílẹ̀-èdè Nàìjíríà yóò dára.
Kò jù bẹ́ẹ̀ lọ. Àmín o.
Ìgbà tí yóò bá sì dára kò ní jẹ́ lẹ́yìn wa láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa o.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wa jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Sí rédíò 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Sí rédíò 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá, ó ń búgbàmù, ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Àti orin àti ètò wọn, ọ̀tún ọ̀tún máa ló bá dé. Àwọn olùṣètò gbogbo, gbogbo wọn máa ló já bábá. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún ẹ̀kọ́ gbogbo. Julius Tẹ́gbẹ̀ ló ní kí ẹ máa gbọ́. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún ẹ̀kọ́ gbogbo. Julius Tẹ́gbẹ̀ ló ní kí ẹ máa gbọ́.
SIP FM 89.1, àfojúsùn wọn ní ìgbélárugẹ okòòwò.
SIP 89.1 FM.
Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. Sí 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó.
Ẹ kú kalẹ̀ níbi gbogbo ibikíbi tẹ́tí láǹfààní láti máa gbọ́ wa. Abala tá a dé yìí, òun ni abala tá a ti sọ̀rọ̀ nípa ọ̀kan ọ̀jọ̀kan ètò ààbò Kí ni ìwòye yín lórí ètò ààbò ní àdúgbò yín, ní ìlú yín? Ẹ jẹ́ ká gba àwọn orí adé wa, ẹ jẹ́ ká gbà wọ́n nímọ̀ràn, pàápàá jùlọ àwọn agbófinró. Wọ́n ń gbọ́ wa, wọ́n sì ń retí láti jẹ́ kí ẹ̀yin aráalé kẹ́ ẹ sọ ìwòye yín nípa ètò ààbò àti nǹkan tó ń lọ ládùúgbò yín lórí ètò ààbò, kí wọ́n ó tètè mẹ́sẹ̀ gbé. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o. Nǹkan tá a bá lè mójú kúrò ńbẹ̀, àmójútó ni. 070477064 lójú òpó. Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Hello, tí kò ní bàjẹ́ o.
Àmín o.
Wálé ọmọlówó aṣí látàṣí Kingdom lókè o.
Yes, à ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ ọ̀nà wa ní àdúgbò Aṣí Kingdom yìí, òun ni àtúnrẹ́ ìjọba local government wa yìí lọ́kàn wọn bá mójútó, torí nípa ètò ààbò tá à ń sọ ilé ìsìn, àwọn ọ̀nà wa yìí àìjẹ́pọ̀nà yìí ní kókó, ó ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àlejò míì tó ń wọlé tá a so a sì mọ bí tẹ́lómi ti wá. Ọlọ́run kó ṣàánú wa. Àmọ́ tó bá sọ́nà yìí tó clear tó jáde láti fi kẹ́ síbi kan mọ́ra, yóò tún máa fún wa ààbò tó pé fún wa ní Aṣí Kingdom. Ààrẹ alága local government wa, wọ́n rẹ̀ wá lọ́wọ́ o. Wálé ọmọlúwa sí látàsí Kingdom lókè o.
Ẹ ṣe o, bọ̀dá Wálé. 070477064, 070477064 òun ni ojú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. 070477064 òun ni ẹ fi bá wa pẹ̀kẹ́lù. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ọ̀jẹ̀lábí ní sọ̀rọ̀ láti ìlú Gbọ́njẹ̀.
Nà à ń gbọ́ yín o láti Gbọ́njẹ̀.
Ọ̀nà tó wá láti ìsàlẹ̀ Alúbọ́ tó wá léèkì mọ́ Gbọ́njẹ̀ tó jáde síbi ilé olóòlà yẹn. Àkúté kú lọ́nà yẹn. Ẹ dẹ́kun, abẹ́ ìjọba Kájọlà. Wọ́n dẹ́kun kí wọ́n bá mójútó ọ̀nà ẹ̀hún. Ọlọ́run ní jẹ́ kí Kájọlà ó bàjẹ́ o.
Àmín, ẹ ṣé o.
Nàìjíríà ò ní bàjẹ́ lápapọ̀, nílé jẹ́ sípò ní ò ní bàjẹ́.
Àmín o, láti àdúgbò Gbọ́njẹ̀. Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. 070477064.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín o. Orúkọ yín o. 070477064, 070477064 lójú òpó. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú iṣẹ́ o.
Yes.
Ẹ ní gbé ẹnu bí ọ̀wọ́ o. Ẹ jọ, ọ̀nà ọ̀làbàtà wa yẹn.
Àmín o.
Ẹ dẹ́kun torí Ọlọ́run. Ẹ bá wa sọ fáwọn ìjọba wa, ọ̀nà yẹn ò dá rárá síbi eré òkè yẹn. Jàǹbá ńlá ńlá ni o. Lọ́wọ́ rẹ̀ lọ́wọ́.
Àmín o. 070477064, 070477064 lójú òpó tẹ́ fi bá wa pẹ̀ kẹ́lù. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Mà o.
Ìyá ọlọ́gẹ̀dẹ̀ ni o.
Ẹ káàárọ̀ màmá.
Ẹ káàárọ̀.
Káàárọ̀ lé lókè o. Àdúrà yín ó gbà o.
Àmín o.
Ẹ ní ṣìṣe.
Àmín o.
Sẹ́rí ìlú òkè, ọ̀rọ̀ ìlú òkè ò mo fẹ́ lẹ́yìn. Ẹ mọ̀ pé òkè ó ti kẹnu, ètò oríṣiríṣi sì ti ń wọ̀lú. Tí wọ́n dákun àtàwọn àmọ̀tẹ́kùn àti gbogbo ohun tí gbogbo abálágbára sáàbò òkè. Ọlọ́run jẹ́ kó máa tẹ̀síwájú. Iléeṣẹ́ sípò. Aláwọ̀ kọta.
Ẹ ṣeun.
Ẹ ṣé o, ìyá ọlọ́gẹ̀dẹ̀. 070477064, 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa pẹ̀ kẹ́lù láàárọ̀ yìí. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè o.
Alájì ló ń sọ̀rọ̀ lẹ́tàjọ́ wa yìí.
À ń gbọ́ yín o.
Ẹ jọ̀ọ́, gádà tí gádà kan wà lọ́nà òkè o sí Adó-Àwáyé ń bí, à ń pè bẹ̀rẹ̀ ní oríta. Gádà yẹn ti fẹ́ẹ̀ já tán, wọ́n dẹ̀ lè dá accident lẹ̀. Ẹ bá rọ àwọn ìjọba kan bá mójútó. Ẹ̀kọ́ èkejì, ọ̀nà ọ̀hà wa náà táwọn máa ń polówó ẹ̀ gbogbo ìgbà, wọn ò bá wa yà sí ìjòrò dẹ̀ ń bọ̀ yìí. Ẹ dákun, ẹ jọ̀ọ́, bá rọ̀ wọn o, ẹ jọ̀ọ́ o.
Bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, wọ́n ń gbọ́ yín kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ nílé. 070477064 ní ojú òpó. Hello, ẹ káàárọ̀ o.
Ọkọ̀ojúmọ́.
Ojúmọ́ ni o, orúkọ yín o.
Èmi ni ọ̀gbẹ́ni Àwòsànlọ̀rọ̀ Jímọ̀ láti ilé Baálé Ọ̀jẹ̀tẹ̀.
Nílòkè o, à ń gbọ́ yín sà.
Tó ọ̀nà afẹ́ àwọn ìjọba wa létí ọ̀nà ìfèrè ọ̀lẹ́yọ̀ tí ilé ẹgbẹ́ mọ́ Adékúnlé tí wọ́n láwọn bàbá gbèdè.
Ẹ dẹ́kun, ẹ bá wa rán wọn létí kí wọ́n bá wa gírèdì ẹ̀ tí wọ́n bá ti ṣe tán. Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́.
Àmín.
Náà la ní ká fún wọn ní ìmọ̀ràn lórí rẹ̀.
07047700064, 07047700064 lójú òpó tí ẹ fi bá wa dá sí i. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Orúkọ yín, bọ̀lẹ́ tí ń pè.
Ẹ kú iṣẹ́ o.
Adúpẹ́ o, Olúwa ló ń ṣiṣẹ́ o.
Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmín o.
Sunday wa ti lé ní sọ̀rọ̀.
Láti ìlú wo?
Ẹ dẹ́kun, bí àpò owó ayé, ẹ dẹ́kun, ẹ bá mójútó, ẹ bá sọ fáwọn òṣìṣẹ́ ìjọba wa kí wọ́n dẹ́kun, wọn bá mójútó gbogbo ọ̀nà ẹni wa kó lè rọ̀ wá lọ́rùn. Ẹ dẹ́kun torí Ọlọ́run, bá a ṣàlàyé fún wọn o. Ẹ ní ṣìṣe o.
Àmín o, ẹ̀yin náà ò ní ṣìṣe.
Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmín. 07047700064, 07047700064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. A sì ní àǹfààní láti gbé bí èpè méjì àbí mẹ́ta sí kó tó di pé a ó máa lọ. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ojúmọ́ o.
Orúkọ mi ojúmọ́ ni sà. Orúkọ mi ni Wàyẹ̀ kí n Wàlíù láti
Láti ìlú Kìṣí.
Bóde Bóde.
Láti Bòdè nílùú Òkè o.
Bẹ́ẹ̀ni. Ẹ Bóde lókè o.
Ọ̀yá, ìṣe pápápá.
Ọ̀nà wa tó wà ní ọ̀nà Ayégbàmí, ẹjọ́ tó Ọlọ́run, ọ̀nà yẹn ti fẹ́ bàjẹ́ pátápátá, ó ti ń já. Ayégbàmí ti lè rò, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ bá wa sọ fún wọn kán bá wa ṣí wọ́n jọ torí Ọlọ́run.
Ó dà.
Ẹ ṣé o. 07047700064 òun ni ojú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ó kọ́ yín, bọ̀lẹ́ tí ń pè.
Ilé-iṣẹ́ nílé òní bàjẹ́ o.
Àmín o.
Láti lọ ayé tẹ̀lé Ìbàràpá náà.
Naam.
Ẹ bá wa náà ìjọba létí. Ọ̀nà alágbá kò da, ọ̀nà gbogbo ò da, ọ̀nà àlàdé ò da.
Tó.
Òjò dẹ̀ tí pọ̀bí tó ń jẹ́ dẹ̀ ti jáde nìyẹn. Wọ́n bá mójútó.
Ó dà.
Lẹ́sẹ̀ ló sọ̀rọ̀ láti lọ ayé tẹ̀.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
Ẹ ṣé o. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí yìí. 07047700064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ó kọ́ yín, bọ̀lẹ́ tí ń pè.
Matthew Pius láti orí kàtàrà olókè.
Yes, à ń gbọ́ yín o, Mr. Matthew.
Mo fẹ́ pe àwa òbí ní sí àkíyèsí kìíní kan. Bí ká máa fẹ́ bá ọmọ wí, ká máa fi àwọn agbófinró dẹ́rù bà wọ́n yẹn. Àsìkò yóò gbà bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká jẹ́ káwọn ọmọ kékeré ọmọ pé àwọn agbófinró wa pé ọ̀rẹ́ wa ni wọ́n, ọ̀rẹ́ wọn ni wọ́n. Tí wọ́n bá fẹ́ ṣe ṣẹlẹ̀ ń gbòòrò, wọ́n lè rí ibi sá sí. Wọ́n jẹ́ kán mọ̀, ká jẹ́ kán mọ̀ pé bí àwa òbí ṣe jẹ́ tiwọn náà ni àwọn agbófinró yẹn náà ṣe jẹ́ tiwọn. Torí láyé ìgbà kan kò tẹ̀ mọ̀, kò sí gbogbo àwọn à ń ṣe gbàṣàwò yìí. Ọ̀ lásìkò yìí ṣe nǹkan kọjá bẹ́ẹ̀.
Kéèyàn má máa péǹtì àwọn agbófinró bí ìgbà tí wọ́n dá lójú àwọn ọmọ.
Ká má máa tírèkì ìbẹ̀rù àwọn agbófinró sí wọn lọ́kàn. Ká jẹ́ kán mọ̀ pé ọ̀rẹ́ wa ni wọ́n. Pé kí ni wọ́n fẹ́ ṣẹlẹ̀, a máa sá sọ́dọ̀ wọn ni, pé ààbò ni wọ́n jẹ́ fún wa. Tó ẹ ṣeun. Torí àwọn ọmọ tá a bá ṣe bẹ́ẹ̀ fún wa á mọ̀ pé tí nǹkan wá fẹ́ ṣẹlẹ̀ ń gbòòrò, àwọn agbófinró ẹ̀jẹ̀ àwọn tí wọ́n máa gbà wọn kalẹ̀ kí táwọn tí wọ́n máa rí sá lọ.
Ọ̀dà, ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
070.
Ọ̀tọ̀ ọ̀rọ̀ náà wọ́n sọ torí ọlọ́pàá ń bọ̀, ọlọ́pàá ń bọ̀, ó máa ń jẹ́ ọmọ mi ò máa wọ ọlọ́pàá bí ìgbà tó jẹ́ pé ọlọ́pàá ọ̀dà ni. 07047700064, 07047700064 lẹ́ẹ̀fi pè tẹ́ fi dá sí o. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Tí ń pè o.
Orúkọ tèmi ni Ìyáàfin díẹ̀ Kọ́lá látàdúrà wáyé.
À ń gbọ́ yín máa, ìyáàfin díẹ̀ Kọ́lá.
Federal Road tó wà ní Ìṣẹ́yìn local government tó wá sí ọ̀nà Àdúrà wáyé. Páńpẹ́ kú ni ọ̀nà yẹn kò dáa rárá. À ń rọ àwọn alága wa, Honourable Bisi Razak Fadiran àti ẹni tó jẹ́ fáìsì wọn, Honourable Solomon, wọ́n jọ kan bá wa yà sí. Ọdún iléyà ń bọ̀, ọ̀pọ̀ èèyàn ni ó máa wálé láti Èkó, àwọn tó ti wálé tipẹ́. Wọn ò ní mọ̀ pọ́nà yẹn ò dáa. Wọ́n jọ kan ètè bá wa yà sí o. Má sálà.
Ẹ ṣé o. 07047700064 lójú òpó tí ó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀, ìpè tó kẹ́yìn náà rèé o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín, bẹ̀rẹ̀ tí ń pè.
Orúkọ mi ni Ṣítù Musa láti ìlú Sẹ́yìn.
Ní àmọ́ à ń gbọ́ yín sà, Mr. Shitu.
Àgbẹ̀ tó lọ ní lọ́lọ́ ní Adó Àwáyé láti ìlú Sẹ́yìn. Sọ́ọ̀mìlì kan wà ní sọ́ọ̀mìlì kò tó mẹ́rin. Ọ̀nà kan wà mẹ́tọ̀ wípé abẹ́ bíríìjì kan wà mẹ́tọ̀ tó fẹ́ẹ̀ gé tó fẹ́ẹ̀ gé já. Ẹ dákun, ẹ bá wa rọ àwọn ìjọba, wọ́n dákun, wọ́n wá yà sọ́ọ̀mìlì torí kò sí ẹni tó lè yí síbẹ̀ tó Ọlọ́run lọ́lẹ̀ mi. Àwọn fílà ńláńlá gbogbo ẹ̀ sì ń kọjá mẹ́ àwọn èèyàn ní ọ̀wálé ọdún báyìí, Ọlọ́run ṣàánú wa ni o.
Ẹ ṣé o.
Ní ìsìnkú oníbàjẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé o. A máa fi léyìí, a máa fi ṣe lọ nítorí àsìkò wa, ọjọ́ ọ̀hún ó ti lọ. Ọjọ́ ọ̀hún ti lọ. Tá a bá wojú aago wa láti ìkànnì wa níbí, aago 8 ó ti kọjá ìṣẹ́jú 23. Tó àwọn ètò lóríṣiríṣi láti ti pé amọ̀ rẹ̀ kalẹ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa gbọ́ ìròyìn àjímọ́ná àti fìjìláńtẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín o. Iná ò ní tán wọ́ yín láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ sì ni owó yóò máa pọ̀ lápò wa. Ẹ má wàá gbàgbé ìkéde àti ìpolówó ọjà yín, ó ṣe kókó. Ẹ máa gbé bọ̀ wá sí ìkànnì yìí ká bá yín ṣe é, yóò nítumọ̀, ajé yóò sì bùgbà yín jẹ láṣẹ Ọlọ́run aláwùrábí. Tó bá di lálẹ́ láago 10, ẹ jẹ́ ká pàdé lórí ètò Ọ̀dẹ́npitú. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbèmí débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o. Ẹ kú kalẹ̀.
Ẹ títí ọ̀sán tèmi àti yín tá a máa pàdé láago 2 sí aago 3 lórí ètò yín, ètò wa Gbàgede Àríyá. Títí ìgbà náà, Ọlánrewájú Álímì ló kọ tèmi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú. Gbogbo wa pátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdó?